Bọ̀dá Sènàbù, ẹ má bára yín sọ̀rọ̀. Ẹ má bára yín sọ̀rọ̀, èmi ṣètò dédé. Ah, Olúwa o. Ẹ má bára yín sọ̀rọ̀, ètí ń jò òdodo ọ̀rọ̀. Ìyàwó ọmọ yín ló wá kí mi nílé lónìí. Ẹ̀yin o, ẹ̀yin o, ẹníyàwó ọmọ yín ò lè fẹ́ security o, security lọ́mọ òun ń ṣe o. Sí o, ẹ̀rín yín pa mí o. Ẹ̀rín yín pa mí o. Ebi, ebi tí ó pa yín, Ọlọ́run ọba ń gbọ́. Ebi tí ó pa yín, ń lọ gym. Wàláì kódà ń swim gan, ń swim bí ẹja, ń swim bọ̀ lọ́dọ̀ yín. Ọmọ yín ò sọ fún yín ni. Sọmọ yín ò sọ fún yín, kò ní jẹ́wọ́. Ọkùnrin ò ní láárí, kò ní jẹ́wọ́. Kò ní jẹ́wọ́ ibi tí bàtà ti ń tọ̀ lẹ́sẹ̀. Ńgbà tó sẹ́pẹ́ yín náà, ẹlẹ́ẹ̀kẹ́ èébú ni, ẹ dínú ṣuṣuṣuṣu bí ẹni tó di àkàrà èbó sẹ́ẹ̀kẹ́ ni. Kò ní jẹ́wọ́ fún yín, kò mọ̀ níṣẹ́. Kò ní sẹ́ ìlú èbó. Kò ńgbà bẹ́ẹ̀ tí ẹ̀yin mẹ́yìn kò lọ sùkúù. Físà tán gbélé lọ 10 hours ló lè ṣe. 10 hours yọ̀ǹ gan kò sì rí ṣe. Torí kò sẹ́ni tí ó fẹ́ fún èèyàn níṣẹ́ 10 hours méje, ṣe ẹjọ́ kan náà fún ni. Àwọn ọkùnrin, mo sì mọ àwọn ọkùnrin kan tó ṣe pé mọ̀ ṣe ní físà tán fi ṣiṣẹ́ wọn, náà ń ṣe, wọ́n ṣe ṣe night, náà ṣe morning, tán ṣe day. Ṣùgbọ́n ọmọ yín ò jáfáfá. Ọlọ́run wá tún wá ṣàánú rẹ̀, ó wá róbìn kan tó níwèé. Ó wá kọnu sí yùn, ó lóun ó fẹ́, ìyún náà wá gbà. Ẹ wá ní kinní kan ṣẹlẹ́dẹ̀ ń pàkọ́ o, ẹ̀yin security lọmọ òun ń ṣe o, ọmọ yín o, yóò di dókítà o, ẹ̀yin kinní kan. Igbó lẹ́rán lẹ́sàn náà lẹ fowó ránṣẹ́ owó sùkúù. When last time, school last time. Ńgbò ní ẹ sanwó sùkúù kẹ́yìn, tẹ́ ẹ fowó sùkúù ránṣẹ́ sọmọ ẹ, mọ iye tó owó sùkúù rẹ̀ ń sọ ní. Ẹ kàn jọmọ, ẹ sanwó ọdún kan, ẹ wá jọmọ sí sùkúù, ẹni wá sí ka medicine ìlú èbó. Ẹ wá ní kinní kan ṣẹlẹ́dẹ̀ ń pàkọ́, medicine lọmọ yín ó ṣe o, ó bá ti kàwé rẹ̀ tán ni, torí owó nìyí ń ṣe jókòó tì, ó bá ti kàwé rẹ̀ tán, iye owó rẹ̀, owó rẹ̀ ó bù yọ, ìmí tí ń fowó ránṣẹ́ láì tí ì parí sùkúù, sí ọ. Kò ní jẹ́wọ́ fún yín. Ọwọ́ tí ń dùn báyìí, kò ní òkè àbí aṣọ ni, kò ní jẹ́wọ́ fún ẹ. Wá tàjọ wà ń bí, ìlọ̀rọ̀ rẹ̀ yé. Ọmọ yín ò ṣiṣẹ́, gbogbo owó tí tẹ́ ẹ fi ń jẹ ọ̀fadà, tẹ́ ẹ fi ń jẹ ẹja àrọ̀, tẹ́ ẹ bùn ìyàwó yín ń bẹ̀, tí fi ń ránṣẹ́ sí, ọwọ́ ìyàwó rẹ̀ ní tí ń gbà. Ẹ wá ní kinní kan ṣẹlẹ̀, ẹ pàkọ́ kò lè wọlé ọmọ yín. Ilé tọmọ yín ń gbé. Wọ́n jẹ́ ń ba kinní lápòtọ́ọ̀pù mi jẹ́ òjẹ́. Ilé tọmọ yín ń gbé. Ọmọ ní sanwó ẹ̀, ní sanwó ilé àti bí ọdún 2 báyìí náà ti jọ kó pọ̀. Torí ìyún ò tí ì lóyún ni, ká ló ti lóyún ní ìsìn tẹ, tẹ̀sẹ̀ wà rẹ jọrò. Ìyún sì ń sọmọ dáadáa ni pé kóun mọ́ lóyún táwọn ò fi ṣe wedding ni. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀, àtọdún 2 náà ti jọ ń gbé ibì kan náà, wọ́n mọ́lé wọn. Ẹgbẹ́ rí kò jìnnà sọ́dọ̀ mi ń bí yìí sọ fún yín ni. Torí mo mọ̀ pé primitive ni. Primitive ní sẹ́lẹ̀mọ́ kígbe bí ẹni náà fata rẹ̀ ń dì. Ọmọ Ọlọ́run tẹ, kọ́ yóò mọ̀ kẹ̀tí ń mọ̀ ń tẹ́ rí. Ọmọ òun ètí ń ṣe èbó lọ́mọ tó dáa, tó ṣe pé tó bá dé bí báyìí, yóò kúnlẹ̀ ní ó tún mọ̀ ń jẹ́ sè. Ó tún ṣiṣẹ́, Ọlọ́run. Security tọmọ ń ṣe 12 hours lọ́jọ́ kan. Yóò jókòó kabẹ̀ ní ṣiṣẹ́. Ńjọ́ kan mo ní ọmọ yìí ó para rẹ̀, ó para rẹ̀, ó ní mummy. Ọmọ, ọkọ òun máa fowó ránṣẹ́ sílé, àwọn máa san school fees ẹ̀, kò sì ṣiṣẹ́. Lọ́wọ́ ń para rẹ̀, yóò ṣe 12 hours báyìí ni. Ẹ mọ iye tí ń gbà ní 12 hours, wàláì tàláì súnmọ́ bí láìlà sí láwọ̀ owó tọmọ ń gbà lóṣù kan, ìran yìí ò rí rí, minus mi o. Torí èmi ò rówó rí, ṣùgbọ́n ẹ̀yin yòókù, wàláì ẹ rí rí bọ̀dá mi. Ẹ jẹ́ ṣọ́ra yín, ẹ ṣọ́ra yín, kẹ́ ẹ bẹ́lẹ́dàá yín sọ̀rọ̀, kẹ́ ẹ bá pọ́ǹtì orí yín, kẹ́ ẹ bá sọ̀rọ̀. Ẹ́n, bí ẹ bá rí èèyàn bá ń sọ̀rọ̀ gidi torí àwọn tó mọ̀ tó jọ mọ̀ deceive ara, tẹ́ ẹ jọ ń deceive ara yín n'Ìbàdàn.
Lẹ́ ń jẹ́ kán máa bá ń sọ̀rọ̀ láì tán bá ń sọ̀rọ̀ gidi tán wá bí títẹ́ tí ń gbọ́rọ̀ kan pè sínú ilé kán bá ń sọ̀rọ̀ etí yóò tọ̀rọ̀. Ẹ wá ní security ni ẹ̀yin ọmọ yín ò lè fẹ́ security sí ọ̀ mọ̀ ṣe ilẹ̀ ń jẹ́ nìyẹn. Ọlọ́run wàláì, wọ́n ti gbórí yín fágbàfọ̀ wàláì lọ́mọ tó yẹ lọ́yẹ tó yẹ wà mọ́ra báyìí, wọ́n ti gbórí yín fágbàfọ̀ wàláì. Bẹ́ẹ̀ bá sì ṣe rándanrandan, tẹ́ bá ṣe rándanrandan, tẹ́ ẹ̀ dárí wọn rú, èmi gan wà lára àwọn tí ń fàjọ bí sípè fún yín. Ìwọ̀n èpè wọn ní bó kó bó kí mò ń wí oje ẹ bóòlù kó bí owó ìní fi wọn èpè tí fi ránṣẹ́ sí yín láti bí ń fi ránṣẹ́ sí yín ni. Wàláì, yín bu snow sínú èpè òun ni kó ba lè tutù, kó ba lè wọ̀ yín lára dáadáa bí ìgbà tán fi pankẹ́rẹ́ tán sóòkè ẹ̀ sínú omi tán wọ́n ń jáyàn lọ́rẹ́ báyìí. Bẹ́ẹ̀ ni èpè yóò ṣe mọ̀ ní ó ṣe mọ̀ nà ẹ́ bá jẹ́ kọ́ mọ́ ń lùsì ìyàwó rẹ̀ pẹ̀lú gbogbo rándanràndan tẹ́ ń ṣe torí pé security ń bọ̀ wá jẹ́ security nǹkan owó tí ń gbà lọ́sùn kan ẹ lè gbà lọ́dún kan níbi ẹ jókòó sí, níbi oko kòkó tẹ́ ẹ jókòó sí. Sí ọ, ẹ má múnú bí mi o, ẹ má múnú bí mi. Ah, kí ni gbogbo rándanràndan máa gbà mọ́ ní àgbàmọ́ náà pé lẹ́pẹ́ yín lápẹ́ yín. Ah, ó ga o. Kéèyàn mọ̀ ṣe bí ọmọdé, kéèyàn mọ̀ tiẹ̀ ní làákàyè, kó mọ̀ ní pọ́ǹtì lórí.